A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Alága àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC, Ọlá Olúkóyèdé, ti gbè lẹ́yìn ìgbésẹ̀ àjọ wọn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti palẹ̀mọ́ gbogbo àwọn oníjìbìtì orí ẹ̀rọ ayélujára (internet fraudsters) tí gbogbo ènìyàn mọ̀ sí Yahoo Boys láì wo ẹnu àtẹ́ láti ọ̀dọ̀ àwọn kan lórílẹ̀-èdè. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àná ní ìlú Àbújá ní Olúkóyèdé ti ṣàlàyé wípé ó lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún mílíọ̀nù dọ́là $500 million tí orílẹ̀-èdè pàdánù láàárín ọdún yìí sí jìbìtì orí ẹ̀rọ. Alága EFCC fìdí ẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ àwọn oníjìbìtì orí ẹ̀rọ ti ré kọjá jìbìtì lásán, àwọn náà ti ń bá wọn kópa nínú ìwà ìjínigbé, ìfọmọṣètùtù àti kíkó ohun ìjà olóró pamọ́. Ó ní láàárín ọdún tí ó kọjá nìkan, àwọn ní ẹ̀sùn tí ó lé ní 11,000, àwọn ṣe ìwádìí tó 9,000 nígbà tí àwọn rí 5,000 ẹ̀sùn yanjú nílé-ẹjọ́. Ó ní àwọn mìíràn ń bú wọn lórí bí wọ́n ṣe ń lépa àwọn Yahoo Boys láì mọ ìjàm̀bá tí àwọn wọ̀nyí ń dá sílẹ̀. Olúkóyèdé ní kì í ṣe kí wọ́n gbààyàn nìkan, ọ̀rọ̀ wọn ti kọjá jìbìtì. Ìwádìí tí wọ́n ṣe ṣe àwárí oríṣiríṣi ìwà tí kò ṣeé fẹnu sọ, lára rẹ̀ ni ẹ̀sùn àwọn ọmọdébìnrin tí wọ́n ṣekú pa fún ètùtù. Bí àwọn kò bá sì gbé ìgbésẹ̀ tí ó bá máa fi tó ọdún 10 sísìnyìí, orílẹ̀-èdè lè máà ní ìgboyà láti yọ̀ǹda ìṣàkóso fún àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Bákan náà ni Olúkóyèdé sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó ń lọ láàárín iléeṣẹ́ wọn pẹ̀lú àwọn òṣìṣẹ́ tí ajẹ́ ìwà ìbàjẹ́ ṣí mọ́ lórí. Ó ní àjọ wọn ti júwe ilé fún òṣìṣẹ́ 27 láti bíi ọdún kan. Ọ̀gá EFCC ṣàlàyé wípé ènìyàn kò lè máa gbógun ti ìwà ìbàjẹ́ kí òun náà ní ìwà ìbàjẹ́. Ọ̀pọ̀ ìgbà ni òun sì ti sọ ní gbangba wípé ẹní bá ní ẹ̀rí kí ó wá sí gbangba wálíà wá wí wípé òun gba owó rìbá. Ìwà ọmọlúàbí ni ó ṣe kókó, a sì gbọdọ̀ fi àpẹẹrẹ gidi lélẹ̀. Alága wá rọ àwọn iléeṣẹ́ ìròyìn kí wọ́n tẹra mọ́ ìgbésẹ̀ àti mú iṣẹ́ àjọ wọn fi ara hàn nípa ṣíṣe àfihàn ìwà ìbàjẹ́ àti àṣeyọrí àjọ wọn. Nítorí iléeṣẹ́ ìròyìn ń kó ipa pàtàkì láti gbógun ti ìwà ìbàjẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí wọ́n tó ṣe ìṣẹ̀dálẹ̀ àjọ EFCC. Àwọn akọ̀ròyìn ni wọ́n ti máa ń tú àṣírí àwọn oníbàjẹ́ ènìyàn. A nílò láti padà sí ìgbàanì níbi tí agbófinró àti akọ̀ròyìn ti ń ṣiṣẹ́ papọ̀ láti dáàbò bo orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Rose Idibia, tí í ṣe ìyá olórin ilẹ̀ Nàìjíríà Innocent Idibia tí gbogbo ènìyàn mọ̀ sí 2Face, ti ké gbàjarè sí ọmọ Nàìjíríà kí wọ́n bá òun bẹ aṣòfin ìpínlẹ̀ Edo Natasha Osawaru kí ó fi ọmọ òun sílẹ̀. Lánàá ni ìyá yìí ké tantan nínú àfihàn fídíò tí ó gba orí ẹ̀rọ ayélujára. Ìyáàfin Idibia ní àpẹẹrẹ fi ojú hàn wípé 2Face ò mọ ohun tí ó ṣe mọ́ pẹ̀lú ìpínyà tí ó ní pẹ̀lú ìyàwó alárédè rẹ̀ Annie Macaulay Idibia. Nínú àkàálẹ̀ fídíò ni ìyá yìí ti sọ báyìí wípé: "Ẹ kúrọ̀lẹ́ o gbogbo ọmọ Nàìjíríà, orúkọ mi ni Ìyáàfin Rose Idibia, ìyá tó bí 2Face. Ọ̀rọ̀ mi lọ sí ọ̀dọ̀ Natasha Osawaru tí í ṣe aṣòfin ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Edo. Mò ń ké sí gbogbo abiyamọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ràn mí lọ́wọ́ bẹ Natasha kí ó tú ọmọkùnrin mi sílẹ̀. Ọmọ mi ti ń gbé ìgbésẹ̀ àti kọ ìyàwó ní ìlànà òfin, ó sì hàn gbangba wípé èyí kì í ṣe ojú lásán nítorí mo mọ ọmọ mi dáadáa, òun náà kọ́. Natasha dákun, yọ ìlẹ̀kẹ̀ tí o fi sí ọwọ́ àti ọrùn rẹ̀ kí ó di òmìnira." Ìròyìn jábọ̀ wípé àfihàn fídíò kan ṣe àfihàn ibi tí 2Face ti ń bẹ Osawaru láti fi ṣe aya (proposed). Èyí ń wáyé ní ọjọ́ kejì tí olórin yìí sọ lójú gbogbo aráyé wípé lóòtítọ́ ni òun ń ṣe wọléwọ̀de pẹ̀lú Osawaru lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí ó kéde ìpínyà rẹ̀ pẹ̀lú ìyàwó alárédè Annie. Osawaru jẹ́ olóṣèlú ọmọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Edo tó ń ṣaṣojú Egor Constituency lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Oṣù kẹrin ọdún 2023 ni wọ́n yàn án sípò láti ìjọba ìbílẹ̀ Egor, ìpínlẹ̀ Edo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ààrẹ Bọ́lá Tinubu ti balẹ̀ sí Addis Ababa ní Ethiopia láti bá wọn kópa nínú ìpàdé ìgbìmọ̀ 38th Ordinary Session of the Assembly of the African Union (AU) Heads of State and Government. Deputy Chief of Protocol ní Ethiopia Eshetu Legesse, Mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Ambassador Yusuf Tuggar àti Ambassador Nasir Aminu gbogbo wọn ni wọ́n wá pàdé Ààrẹ Bọ́lá Tinubu ní pápákọ̀ òfuurufú. Níbi ìjíròrò ní Tuggar ti fi tó Tinubu létí àwọn ìgbésẹ̀ tí ó ṣe orílẹ̀-èdè láǹfààní. Bákan náà ni ààrẹ yóò bá wọn kópa nínú ìpàdé lórí ọ̀rọ̀ ìlera pẹ̀lú àyípadà ojú-ọjọ́ kí ààrẹ tó padà sí orílẹ̀-èdè ní ọjọ́ Ajé tó ń bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Alága ẹgbẹ́ òṣèlú Labour ní ìpínlẹ̀ Rivers, Hilda Dokubo ti ṣàlàyé wípé wọn kò fi ìgbà kankan ní kí òun lọ rọ́ọ̀kùn nílé kúrò ní ọmọ ẹgbẹ́ tàbí alága. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ní Dokubo ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn ìyọnípò rẹ̀ láti Ward 3 ní ìjọba ìbílẹ̀ Asari-Toru. Alága ṣàlàyé wípé kò sẹ́ní ṣe ìdánimọ̀ àwọn tí ó wà nídìí ọ̀tẹ̀ ìyọnípò lẹ́yìn tí wọ́n túlé ká fún àwọn òṣìṣẹ́ ẹgbẹ́. Bákan náà ni ó fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́ọ̀dù tuntun àti àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ káàkiri ìpínlẹ̀ ni wọn yóò ti ṣe ìfilọ́lẹ̀ fún láìpẹ́. Lẹ́yìn èyí ni Dokubo ṣe ẹ̀sùn wípé wọ́n ní òun ṣiṣẹ́ tako olùdíje du ipò ààrẹ ọdún 2023 Peter Obi. Ó ní wọ́n kàn ń ṣe tánàdí òun ni nítorí òun kọ̀ láti gba ipò ọmọ ẹgbẹ́ olùbádámọ̀ràn (advisory member) nínú ẹgbẹ́ Labour pẹ̀lú àwáwí wípé òun kò lè gba ipò méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. Ó ní ojúṣe òun ni láti ríi wípé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàárín ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn aláṣẹ ilẹ̀ Libya ti ní kò dín ní òkú 11 mìíràn tí wọ́n rí wú jáde nínú sàárè alápapọ̀ (mass grave) ní ẹkùn gúúsù ìlà-oòrùn orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ètò ààbò ṣe jábọ̀, àpapọ̀ iye òkú tí wọ́n ti rí jẹ́ 39, 39, lẹ́yìn tí agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ sọ ní ọjọ́ Àìkú wípé àwọn aláṣẹ ti rí òkú 28 ní àríwá Kufra. Àjọ International Organization for Migration (IOM) sọ ní ọjọ́ Ajé wípé gbogbo òkú tí wọ́n rí nínú sàárè alápapọ̀ ọ̀nà méjì ni ó ní ọgbẹ́ ọta ìbọn lára. Adarí àjọ tó ń gbógun ti àwọn arìnrìn-àrè pàápàá jùlọ ní ẹkùn aṣálẹ̀, Mohammed Fadil ní àwọn ń retí láti túbọ̀ rí sàárè sí i bí ìgbésẹ̀ ṣe ń lọ lọ́wọ́. Fadil ní wọ́n mọ iye òkú tí wọ́n ti rí, wọ́n sì ti gba sáńpù lára wọn fún àyẹ̀wò DNA ní ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn. Ìròyìn jábọ̀ wípé Libya ti di ọ̀nà tí àwọn arìnrìn-àrè ń gbà láti mórí bọ́ kúrò nínú ìṣẹ́ àti fàákájàá lọ ilẹ̀ Yúróòpù nípasẹ̀ ọ̀nà tí ó léwu ní vast Sahara Desert àti lórí agbami Mediterranean. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ 6 oṣù kejì ni àwọn aláṣẹ Libya ní ẹkùn Al-Wahat ní àwọn ti ṣe àwárí òkú 19 nínú sàárè alápapọ̀ ní Jikharra, nígbà tí àjọ Libyan Red Crescent ṣe àwárí òkú 10 ní ìlú Zawiya ìwọ̀-oòrùn lẹ́yìn tí ọkọ̀ ojú omi wọn rì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Alákòóso orí ẹ̀rọ amóhùnmáwòrán Mọ́ráyọ̀ Àfọlábí Brown ti fi ẹ̀hónúu rẹ̀ hàn sí ìgbésẹ̀ aṣòfin ìpínlẹ̀ Edo Natasha Osawaru láti jẹ́ olólùfẹ́ olórin Innocent Idibia tí gbogbo ènìyàn mọ̀ sí 2Baba. Mọ́ráyọ̀ béèrè wípé báwo ni ó ṣe rò ó lọ́kàn ara rẹ̀, ìgbàgbọ́ àti òye láti pinnu àti lọ fún irúfẹ́ ọkùnrin bíi 2Baba pẹ̀lú irúfẹ́ ìgbésí ayé tó ti ń gbé bọ̀ láti ẹ̀yìn wá àti ọmọ bẹẹrẹ tí ó ti bí kalẹ̀ pẹ̀lú oríṣiríṣi obìnrin. Lórí ètò Your View lórí ẹ̀rọ amóhùnmáwòrán TVC ní Mọ́ráyọ̀ ti ní 2Baba kò yẹ lẹ́ni tó tún fẹ́ ìyàwó mìíràn bí a bá wo ìgbésí ayée rẹ̀ àtẹ̀yìnwá. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé bí ó bá ṣe obìnrin ló ń hu irúfẹ́ ìwà tí 2Baba ń hù yìí, wọ́n á ti kàn án lábùkù láwùjọ. Lórí èyí ni Mọ́ráyọ̀ fi fẹnukò wípé kí 2Baba yáa dúró pẹ̀lú ìyàwó alárédè rẹ̀ Annie Macaulay Idibia. Àbí báwo ló ṣe dùn ún gbọ́ sétí wípé aṣòfin fi àyèe rẹ̀ sílẹ̀ Fi ààyè gba 2Baba tí ẹrù pọ̀ fún láti kọnu ìfẹ́ sí i tí òun náà sì gbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.